Bàbá mi, ẹ kú ọdún, ẹ kú yèédún, ẹ mọ̀ bẹ́, ẹ mọ̀ wà. Agbára Olódùmarè ọba, ikú àrè yín kété, àrùn àrè yín kété, òkú àrè yín kété. Lágbára Olódùmarè ọba, ẹ mọ̀ bẹ́, ọbẹ̀ ní Jésù. Ìran àtẹ́lẹsẹ̀ abẹ́ ìnáwó, ẹni bá wá ní ẹmọ bọ́ọ̀lù ẹ̀yìn dé bá mú ilé. Àyùlọ àníkọ́ ọ̀nà wọn yẹnu. Lílọ bí wọ ẹ̀yìn òní bí ọmọ aráyé nínú. Ayé táwọn ti yẹ sí jẹ́ yèyè wọn ní yé sí yín lọ́rọ̀ wọn ní yí ṣe níbi. Lágbára Olódùmarè ọba, kẹfẹ́ yìí sí kẹfẹ́ jẹ́ wọn. Ẹ̀ ní fojú kan sáré ọmọ lágbára Olódùmarè ọba tó ní ẹ̀kọ́ ló ṣe ní ayé. Bàbá mi, ẹ̀kọ́ ọdún, ẹkú yèédú, ẹ mọ̀ sá mọ́dúnmọ́dún nílé ayé